Gbọ́dọ̀ jẹ́ fún ọlọ́ṣù kẹfà ọdún yìí nínú ìjọ Mountain of Sure Mercy Deliverance and Revival Ministry, níbi àkànṣe àdúrà alágbára ńlá tó máa wáyé lóṣù kẹfà yìí, níbi tí áńgẹ́lì Olódùmarè ti balẹ̀ sí gbìjà tó ń wá ẹni tó máa ṣe lóore. Gbogbo ẹni ojú ń pọ́n, gbogbo ẹni táyé ní lára, gbogbo ọmọ ológo tí ò rógolo, gbogbo ẹni tó ń wá ọmọ, tó ń wọkọ, tó ń wáya, gbogbo ẹni tó ń wá iṣẹ́, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ bí ẹni tó ń jẹ̀jẹ̀ ìrírí, gbogbo ìdílé tẹ̀sù ti dàrú. Ẹ máa bọ̀. Ọlọ́run ṣetán láti tú u ṣe. Ó máa ránṣẹ́ ayọ̀ sí ọ nípa áńgẹ́lì rẹ̀ nítorí àkórí àdúrà àgbà yamuyamu yìí tó wí pé áńgẹ́lì Gabriel tó bẹ Màríà wò lóṣù kẹfà. Bẹ̀rẹ̀ lọ́jọ́ 7 oṣù kẹfà tí ọjọ́ 9 oṣù kẹfà yìí. Sunday 2nd sí Sunday 9 June 2019. Láago 5 ìrọ̀lẹ́ sáago 8 alẹ́ lójoojúmọ́. Ọjọ́ Friday 7th níṣẹ́ òru tó máa milẹ̀ tó máa mì gbogbo ìlú Ẹ̀pẹ́. Láago 10 alẹ́. Ọjọ́ Sunday 9. Ọjọ́ tó gbẹ̀yìn ní anointing day. Ọjọ́ ìfàmì òróró yàn. Prophet Iyọlá Ọláolúwa JP àti Prophet Ọlámídé JP. Wòlíì májẹ̀mú ọmọ tí yasúre fún ló máa ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́jọ́ náà. Bàbá Prophet Dr. Ṣẹ́gun Ọlámbíwọn nínú Bàbá Sure Mercy General Overseer àwọn olùgbàlejò tó máa fi pé wọn súre fún gbogbo ènìyàn. Tó máa fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ láti mú ọ bọ́ lọ́wọ́ ogun. Evangelist Ṣògo Fàmíhàn. Evangelist Ṣẹ́gun Ògúnbà Ayéfẹ́lẹ́ àti Lady Evangelist T. Adé ọmọ Sure Mercy ló máa kọrin dàlúbọ̀lẹ̀. Ìjọ Mountain of Sure Mercy Deliverance and Revival Ministry wà ní Lawa Street, off Ọmọlá Road, Odomọlá, Ìpẹ́, Lagos. Fún àdúrà àti ìtọ́ni, ẹ máa pe bàbá wòlíì Prophet Dr. Ṣẹ́gun Ọlábíwọn nínú Bàbá Sure Mercy General Overseer sórí 08067768030, 0067768 030 tàbí 08028289063, 08028289063. Ẹ máa bọ̀ ó dá.